Ẹ wá wojú àwọn Gúnmi ilẹ̀ Yorùbá o, àwọn Gúnmi ilẹ̀ Yorùbá. Right way làwọn Gúnmi fi wá pọ̀ káàkiri Nàìjíríà nísìn. Gúnmi kan ló ń ṣàgbọ́dẹ̀gbà fáwọn apààyàn nílẹ̀ Haúsá tó circulate káàkiri nílẹ̀ Yorùbá, tó ń speak on behalf of the Fulani terrorists. Now àwọn Gúnmi ilẹ̀ Yorùbá táwọn ready àti máa pa anybody, ẹ wá wojú tiwọn náà. Náà ó ti wá di woro sí woro, kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Ohun tí àwọn ọmọ Yorùbá fail láti ṣe, àwọn Ìgbò tí ń bá wa ṣe agbẹnusọ. Ọlọ́run má jẹ́ kẹ́ni ẹlẹ́ni gbà ṣe wá ṣe. Very Dark Man ó ti gbé Governor Oyèbánjí of Ekiti State, ó ti gbé ṣépè, ó gbé eré burúkú burúkú ni ó gbé ṣépè. Màá wá fẹ́ kẹ́ bá mi wo fídíò yìí dáadáa, kẹ́ wá sọ fún mi bóyá èpè tí Very Dark Man ṣẹ́ fún Governor Oyèbánjí, bóyá ó deserve ẹ̀ àbí kò deserve ẹ̀. These people are killing Yorùbá gradually. Wọ́n ń palẹ̀ Yorùbá. In fact, tí wọ́n gan ó fẹ́ ju ti Gúnmi lọ. They don't care about us, they don't care for us. A kàn pariwo Gúnmi, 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 Gúnmi ni. Where are the Ekiti State speakers? Àwọn speaker Ekiti State dà? Ṣe bá náà Ekiti State wọ́n tiẹ̀ wọ́n lé àwọn kàwé, wọ́n lágídí, wọ́n lówó. Governor Oyèbánjí, ẹ̀dẹ̀ ẹ̀rọ òde báyìí, ẹ̀dẹ̀ ṣe léyìí. Ah, ó lágbára o. Wọ́n ti rún wa gan lẹ̀ Yorùbá o. Torí ẹ̀ ló ṣe ń da Yorùbá Nation rú, torí ẹ̀ ló ṣe ń fọ́ Yorùbá Nation lójú. Abájọ mo dáhùn èèyàn send fídíò Olóyè Sunday Igboho sí mi. Yorùbá wuyì, Yorùbá wuyì, ìtàn ṣe ní pálọ̀ wọn. Yes, I have seen it. Over 40 people wọ́n ti send ẹ̀ sí mi lórí ọ̀rọ̀ yẹn. Kí n gbọ́ ọ̀kan tó lóye Sunday Igboho sọ bẹ́ẹ̀. Ká tó lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ múra. Èkìtì State yá. Ẹ̀yin speaker Èkìtì State, kí ló kàn yín nu tí ó kàn yín tó yẹ kó ní kálukú rán ní nílẹ̀ Yorùbá, tó gbogbo akágbárùkù tira wa ni? Ọmọ Ìgbò ló ń bá wa ṣe o. Àfẹsùn kọ́ ẹ̀ pé Ìgbò ló wá padà jẹ́ governor fún gbogbo ilẹ̀ Yorùbá, tàbí kó jẹ́ Fúlàní tó dàbí bí ẹni pé bẹ́ẹ̀ àti ẹ̀ serious ni bá àmọ́ nǹkan tá à ń ṣe. I don't even know. Ah, Governor Oyèbánjí kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ah, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, because mo mọ̀ pé àwọn Èkìtì, they are learned. Mo mọ̀ pé wọ́n kàwé, so ẹ gbọ́dọ̀ ṣeré lè fún àmọ́ jẹ́ ààrẹ Èkìtì. Èkìtì, ọmọ Yorùbá, ẹ bá mi wo fídíò yìí. Èkìtì dé, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Very Dark Man. Ká kọ́kọ́ lọ sí Èkìtì. Tí wọ́n wá ti Èkìtì dé, ń bọ̀.
All right, the executive governor of Ekiti State, Biodun Abayomi Oyebanji, God will punish you. God will punish you. Not just you, God will punish the members of House of Reps in Ekiti State and the House of Assembly. God will punish all of you. Now, I'm not saying this because I want to insult you. I am saying it because when you don't fear God, you will incur his wrath and you will incur his punishment. I know you people don't care, but God will punish you.
Don't. Ó parí.
And to be very honest, you were brought into office 2022. I just hope and pray that the Ekiti people will be wise and not try by chance to let you come into power. You people are very, very evil. So, based on my research, you people presented your 2026 Ekiti State budget to the federal government. And it says here that on Wednesday, just 2 days ago, presented the analysis of the 415 billion 572 million naira budget for 2026 for Ekiti State.
415 billion.
415 billion 572 million. Inside 415 billion 572 million, I saw the budget of healthcare, 68 million naira.
68 million.
68 million naira. Now, let's ask, what is the population of Ekiti State? The last time they conducted census was 2006, 20 years ago.
Go ahead, please.
And 20 years ago, there were about 2.3 million naira, 2.3 million people in Ekiti State.
Talking people.
By now, 20 years later, it should be around, let's just say we don't want to exaggerate, it is about 20, 24 million people.
Ṣé ẹ tó bẹ́ẹ̀ lẹ́kìtì?
They have the elderly,
Àbẹ́ jù bẹ́ẹ̀ lọ.
They have children, they have women, They have men.
They have kids.
20 million people with different problems. And you are budgeting 68 million naira. Money when person will say get cancer or get kidney problem, that money will finish for dialysis alone.
Kábíyèsí ọlọ́mọ fàìsàn ṣe wá.
In this primary health care, police they use them. Because una no get welfare for police normally. All those ones that they chop money that lie. Army they use them. Government staff they use them. Public servants they use them. Teachers they use them. Road cleaners they use them. Everybody. You budgeted 68 million naira for primary health care. God will punish you people. Now, let me tell you why God will punish you more. Then I went through the other budget. It's called House of Assembly Expenditure Economy. In the other budget, as you can see, look at the number 3 column. You will see drugs, laboratory, medical supplies. They budgeted 120 million naira for themselves.
Owó wọn ó times two iye tí wọ́n budget fún gbogbo ìlú.
Meanwhile, these people, they don't even use hospitals in Nigeria. Now the people money that they thief, they travel abroad, or they use private hospitals.
Na so now.
So, how many of you are in the National Assembly? How many of you are in the National Assembly? But your own budget is 120 million. Why the whole primary health care in the whole Ekiti state, your budget for them is 68 million. God will punish you.
68, 120 million.
Now, I now move down. Maintenance of office furniture. Maintenance of office furniture, 150 million naira.
Ṣíà tó fi ń jókòó.
Maintenance of office furniture.
150 million fún ṣíà táwọn máa fi jókòó.
Maintenance of office furniture. God will punish you. I went down again. Refreshment and meal. Their own refreshments.
Ó jẹ́ táwọn máa jẹ àti fàájì.
Sitting down in the office doing nothing. Stealing money and looking for different places to stash that money. Refreshment and meal, 24 million naira. Honorarium and sitting allowance. God will punish you people.
24 million.
God will punish all of you. Members of House of Rep in Ekiti, House of Assembly, God will punish all of you. God will punish you, the governor. God will punish you again. God will punish you. Honorarium and sitting allowance. What is honorarium? Those kind of people wey say they'll come visit, you are not going to pay them. They don't have price. Do you understand? Don't say you go put bargain with them. Say if you come, how much will I give you? Thank you for coming. It's honorarium. Honorarium and sitting allowance, 680 million naira.
80 million. 680 million.
680 million naira. That is times 10 of the primary health care in the whole Ekiti state.
Healthcare
Now in their own honorarium and sitting allowance. God will punish you.
68 million.
God will punish you, Ekiti State Governor.
680 million.
God will punish you. Welfare packages. They don't get honorarium and sitting allowance. Welfare packages.
Welfare èwo tún ni?
650 million naira. Welfare packages. Now let's come down. Purchase of vehicle, 700 million. So the vehicle where una chop, where una buy 2020, 2025, una won't buy new one again.
Ní last year. Another one ní 2026.
You cannot use one vehicle for same year. But the old bed, where they for primary health care, the old bed, the old system where they get, where they sleep, their waiting area, their toilets, everything go don get dilapidated.
Dem get bed.
They don't use them since like 1990 something, they come. Because it's not like you people usually do new structures. And their road no go good. But you change vehicle. They are budgeting 700 million because they don't put the new one. So now the old one I be this 2025 on, so they'll cross with it. 700 million. Purchase of furniture. Now see this idiot, see these evil people.
Again?
Let's go back. Now, they said purchase of furniture, 500 million. Meanwhile, they wrote maintenance of office furniture, 150 million. If you want maintain with 150 million, why are you purchasing a new one again?
And why are you buy another one?
You are maintaining with 150 million naira. Then you want to still purchase new one again with 500 million. Does that even make sense? Does that even make sense?
Ask them o. Ask them o.
You are maintaining with 150 million. If you know that you want to buy a new one or 500 million, what is the maintenance for?
They will buy new one, they will still maintain the old one. Èkìtì kété.
Purchase of furniture, 500 million plus.
Èkìtì kété.
Purchase of office equipment, 81 million naira.
Kí la ó ti ṣèyí sí o, Èkìtì kété.
See how crazy these people are.
Làwọn ti ṣèyí sí o Èkìtì kété.
Purchase of office equipment, 81 million naira. Right beneath it, purchase of equipment. Which equipment? 20 million.
Kà.
Purchase of office equipment, 81 million.
Office equipment yàtọ̀ sí equipment.
Then purchase of equipment, 20 million. Which equipment? All they did was remove office.
Èkìtì
All they did was to remove office. The primary health care, the one wey concern us, wey concern people at the grassroots. After all, their children don't go to those hospitals. What are their children looking for in that place? Now, the children of the farmers, the children of the people that will give 5,000, may they go vote them.
ibẹ̀ yẹn kẹ̀.
The people that they will buy their votes. The people that kidnappers kidnap. The people that police harass. Those are the people that their own lives don't matter. The whole primary healthcare in the whole Ekiti state, with the population of over 10 million persons, with different health challenges.
Our life don't matter to them.
We are talking about the elderly, the pregnant women, and so on and so forth. Children, kids, school children, 68 million naira.
This is crazy, right?
Then cars, 700 million naira. Honorarium and sitting allowance, 680 million naira. God will punish you.
Ó ti dè pé.
God will punish you.
Ó ti dè pé.
Refreshment and meal. Now that refreshment and meal, I will choke some of now. Now no go see 2027.
Ó ló máa pa yín lórí ẹ̀yin wèrè.
You will not see 2027. And this same person will come and seek re-election very soon. And the people, they will give them small money, they'll still vote them. We are also part of the problems. We are also part of the problems. 600 and 400, 415 billion, 572 million. Even though you won't even do, even though you carry the 572 million, give them for primary health care, you dey okay.
For where?
Biodun Abayomi Oyebanji, as you no fear God, his wrath will come upon you.
God will punish you.
I'm not a religious person, but God will punish you. And God will punish this government.
Nobody want to go for religion again. We are not religious again.
You see,
Túfíàkà. Túfíàkà. Ẹ̀yin wèrè.
and I will say, Ekiti people, the only thing I can tell you is these people don't care about you. If you like, don't try as much as possible to kick them out.
Yeah?
May they go give una for 5,000 that day, una go vote them.
Wọ́n máa dìbò.
You all will learn and you all will learn the hard way. Me, I am not campaigning for anybody or doing policy, but a government or a governor that can look at this budget, because he will go through it, that can look at this, study it, and he sees 68 million naira for primary health care, and he still took that budget, God will punish you. Biodun Abayomi Oyebanji, God will punish you.
Oyè bá ah, ó ti di wèrè. You see? Ṣé God will punish Oyèbánjí, governor of Ekiti State, àbí God ò ní punish ẹ̀? Ẹgbọ́n tí Very Dark Man sọ, ó ní God will punish you. Governor Oyèbánjí, God will punish you. Ṣé God máa punish Governor Oyèbánjí àbí God ò ní punish ẹ̀? Ṣé Governor Oyèbánjí àtàwọn cabinet wọn, ṣé wọ́n deserve kí God punish wọn, kó yẹ kí tí wọ́n yẹ kókó kan tí wọ́n mọ́gi kó bá tí wọ́n jẹ́, àbí wọn ò deserve ẹ̀? Imagine if this kind of thing is happening in Yoruba land and nobody from Ekiti can come out and speak. But ọmọ Igbo sì ló bá wa speak. God bless you, Very Dark Man. Ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé God máa punish Governor Oyèbánjí àbí God ò ní punish ẹ̀? Ẹ wòye millions tí wọ́n budget fún furniture nìkan, àwọn allowances 60 kíní kan million, 680 million, vehicle 7 million, yet 68 million fún primary health care for a whole Ekiti State. Bí Ekiti State ṣe pọ̀ tó, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà, 68 million. Ọlọ́mọ ìkàrẹ́ àgbákò àìsàn míì ṣẹlẹ̀ bí pé wọ́n kàn ń ṣe kíní fún lásán, wọ́n lè máa sọ pé wọ́n máa wọ́n èmi àti yóò ní ogun àìsàn. Over 20 million people, or let's say 20 million people, Ẹ divide 68 million by 20 million people, èló nìyẹn fẹ́ give? Bí a three three naira bí 3,000 fún èèyàn kọ̀ọ̀kan for a whole year. Mọ́tò tẹ́ lò last year, kí ló ṣe? Tẹ̀yẹ budget 700 million fún another mọ́tò. Mo ti rí tọ̀sùn State náà, 130 billion láwọn náà tún sọ sókè. In fact, Gumi làwọn people yìí. Gumi gan fẹ́ better yín. Tìbí Gumi gbóṣàgbédègbà ni, ó ń gbowó ẹ̀mí àwọn tí wọ́n ń jí gbé. Ẹ̀yin náà ń gbowó ẹ̀mí àwọn ọmọ Yorùbá ni. Àbí sọ ọmọ agbowó ẹ̀mí ọmọ Yorùbá báyìí? Ẹni tó bá sick, hospital wo ló máa lọ? Mo mọ̀ pé bẹ́ẹ̀dì tó wà lọ́sípítà yẹn, láti kó tó di pé ẹ̀yìn débẹ̀ náà ló ṣe máa wà ń bẹ́ẹ̀dì sí. Emergency, kò sí ambulance. Ṣé Gumi ò wá better yín? Ṣé Gumi ò dájọ́ ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá lọ? Òun lè ṣe lè fẹ́ Yorùbá nation. Ṣé God máa wá punish Oyèbánjí àbí God ò ní punish Oyèbánjí àtàwọn cabinet ẹ̀? My question ni pé àwọn owó yẹn, bó lẹ́ ń gbé lọ? Kò yé mi. Tí bá rí tí bá ń ké kíní kan billion, kíní kan billion, kíní, I'm like, kí ló fẹ́ fowó yẹn ṣe? Ibo lẹ́ ń gbówó yẹn lọ? And as times goes on, tó bá bí pé owó yìí ẹ̀ ń kólẹ̀ fáwọn ọmọ yín ni, kò ní ní value mọ́. Torí ẹ̀ ló ṣe pa Aníní báǹkì tó rob ń gbà yẹn, tìbí ₦40 ló sọ pé ó jí ₦40 ń gbà yẹn. Ẹ mọ bó ṣe rí. Báǹkì ló rob tó fi kó ₦40 o nígbà yẹn o. ₦40 yẹn sìn, ó ní iye tó equivalent sí nísìn. But èèyàn lè sọ pé ẹni òun bọ́ọ̀sì nísìn, òun ní ₦40 l'account, wọ́n máa bó ti ya wèrè ni. Gbogbo àwọn billions tẹ̀ ń ṣe, the more tẹ̀ ń jí owó, the more tẹ̀ ń devalue náírà. Sótà àwọn yìí náà bá dé, kí ló fẹ́ achieve? Wọ́n máa bá in poverty ni. And if you think you are putting your children in the post, ẹ ṣe school, àwọn ọmọ tí ń lọ sókè òkun, wọ́n lọ ń kàwé. Ẹ ṣe hospital, medical attention, medical care tí òkè òkun lẹ ti ń lọ gbà. Kò sí security ní Nàìjíríà. Ẹ ká àwọn ọmọ tí yín ó dòkè òkun where they learn in a conducive areas, where they learn in conducive areas, they have their medical attention, where doctors and nurses will rush them, they will attend to them massively. Yet àwọn tálíkà wọ́n ń ráre. They are secured. That is where they call their home, because a definition of home is where properties and lives are safe and secured. Yet you want us to call Nigeria home. Ẹ worse ju Gumi lọ o. Ah, ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá, ẹ worst ju Gumi lọ. Gumi gan fẹ́ẹ́ better yín. Tó làwọn ọmọ Fúlàní, àwọn ọmọ kàó gan ni wọ́n ṣe ń wò wá ní pé ṣé èèyàn ni wá ṣá, because ẹ̀yin olórí wa tá à ń respect, ẹ̀yin náà kọ́ lè ṣe bẹ́ẹ̀ ń ṣe. Ẹ continue. Èkìtì speakers, ẹ bá mi share fídíò sí, ẹ bá mi share fídíò yìí kó kàn àwọn Èkìtì speakers, kó dé ọ̀dọ̀ gbogbo wọn. Wọn náà, àwọn bàbá wọn kàwé, àwọn ìyá wọn kàwé, kó bá wa pé Governor Oyèbánjí, torí ẹ̀ táwọn ẹ̀ bá gbé sánlẹ̀ nísìn, kò sí hospital tó máa lọ. Ẹ bá wa pé Governor Oyèbánjí. Ẹ burú o, ẹ burú tó ju irú lọ gan. Tó tẹ bá burú, bóyá ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ fọ́ ni, ẹ fẹ́ lè bu iyọ̀. Ṣé God máa punish yẹn? Ìfọ̀rọ̀ yẹn jẹ́wọ́. Governor Oyèbánjí àtàwọn cabinet yín, àtẹ̀yìn àgbàgbà, àtẹ̀yìn tẹ̀ fi àjẹ wá nílẹ̀ Yorùbá, ṣé God máa punish yín àbí God ò ní punish yín? Yorùbáwùyí lórúkọ mi. Èyí tẹ́ bá ti download Tap Tap Send, máa download Tap Tap Send yìí o. Ẹ lo promo code Abiola TTS lákòókò tẹ́ bá fẹ́ send owó sí Nàìjíríà. Direct deposit ni, kò ní third party. Tẹ́ bá ti send owó báyìí, ó lọ sí account ẹ̀ ń tẹ́ send ẹ̀ sí ni. Tẹ́ bá ti lo Abiola TTS lákòókò tẹ́ fẹ́ send owó sílé, ẹ máa gba bonus, cash bonus ní ẹsẹ̀kẹsẹ̀ báyìí lẹ máa gbà, tí ò ní àní tàbí ṣùgbọ́n nínú. Tí bá ti wá ń wo fídíò yìí, opinion tí yẹn fi sí comment section.
Ẹ tẹ́ tó ń pọ̀ lórí show yìí. Ẹ lágbára o, nǹkan ń ṣe yín. Ẹ fẹ́ kí God punish yín pẹ̀lú tẹ̀tẹ̀ ra wọlé. God will punish you. Ẹ bó yẹ ká fẹ́ rí dark man lára, ó ń pariwo ní God will punish you. Oyèbánjí, God will punish you. God will punish you. Ẹ̀yin àgbà ìyá burúkú yìí. Ẹ bá ti kú, ẹ kówó lọ sọ́run. Ẹ ti gbọ́, ẹnì kan kówó sínú pósí yín. Àbí kẹ́ fowó ra kú, kẹ́ má bàa kú mọ́. See you on my next show. If you are coming across my page for the first time, Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí ni mò ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá. Ọmọ tó jọ ọmọ lọ, Yorùbá tí ò pé méjì. Àbẹ̀ní ọmọ tí ò ṣe pààrọ̀. Ẹ tó máa pààrọ̀ tiwa, Adéwájú federal government. Tó bá sáyìn ẹ̀, ó máa déwájú Elédùmarè. Èyí lọ́fẹ̀ẹ́ o. Ó lè kú bí 99 times 99 times yes. Tó bá padà wá sáyé, kó wá di Mẹ̀túsẹ́là. I'm going to drop my curtain now. Don't forget to subscribe to this YouTube channel, Yorùbáwùyí. Put your opinion in the comment section. Jẹ́ ká jọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀. God will punish you. See you on my next show. Thank you and bye for now.